Bọ́lá, Bọ́lá, Bọ́lá Tinubu Ahmed, Bọ́lá, Bọ́lá, mo níṣẹ́ tí ń fẹ́ jẹ́ fún ọ. Ẹ bá ń fi ránṣẹ́. Bọ́ bá pa fídíò yìí, ẹ mò ń bọ̀. Mo níṣẹ́ tí ń fẹ́ jẹ́ fún Bọ́lá. Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ní yàjọ́ yàjọ́ láti ilé-iṣẹ́ Kògbérègbè Bàbá No Nonsense ló ń ròyìn. Kí ló kọ rẹ? Ààrẹ Bọ́lá lẹ́ o, orí rẹ̀ ó kànkè, ó borí ọ̀tá o, ó ṣẹ́gun odi o. Ìròyìn látàjúlé àwọn àgbààgbà ní sọ fún ọ. Wọn ò bá tí wá o, kì í sì ṣe tàwàdà. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí ìròyìn yìí, tẹ́ bá ń pín, ẹ bá ń pín, orí owó gbé yín o. Ẹ ní dàgbàyà, ọmọ ò ní kú mọ́ yín lórí o. Ẹ ní ṣìṣe, ẹ sì ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ lágbá. Gbogbo ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ní fọ́mọ yín lágbárí láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀gbọ́n, bọ́ Ààrẹ Bọ́lá rán mi sí ọ. Kọjọ, kí la ti ń pè, devolution, tí wọ́n ń pè ní devolution power òun, kó ní kálukú ẹlẹ́kùnjẹkùn kún ó lọ mọ́ ṣe kíni. Awólọ́wọ̀ ló rán mi sí ọ o. Awólọ́wọ̀ ló rán mi sí ọ. Àti kí náà ń pe orúkọ rẹ̀? Abíọ́lá Káṣímáwo, ọkọ gbogbo ọmọge ní níbi lọ́rùn báyìí lọ́wọ́ lọ́ tí ń sọ fún ọ. Ọ̀gbọ́n bí ẹ bá ń fi ránṣẹ́, ẹ má pè láwàdà o. Bàbá No Nonsense láti ilé iṣẹ́ ìròyìn Kògbérègbè ní sọ. Ẹ wo bí, ẹ wo bí dáadáa, gbogbo ẹ̀ ń bá pín tẹ́ dọ́dọ̀ Bọ́lá. Ẹni gbókù ọmọ sí. Mo bẹ̀ yín ni o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo. Ọkọ̀ Dìde Olú ní sọ fún ọ. Devolution. Agbára ń bẹ nínú Constitution 99 tó lè lò ní ìsinyìí o. Bọ́ ọ bá wá ṣe, bọ́ bá rántí iṣẹ́ tá a wá jẹ́ fún ọ, bọ́ bá rántí ọjọ́ òní, wọ́n gan ó mọ̀ rí wípé, kí ló dé tó ṣe ń táwọn àgbà wí? Bọ́ bá sì pẹ́nu mìíràn, ó dáa, ó dáa. Tí ń bẹ lẹ́yìn ẹ̀fà jẹ́jẹ́ o. And mo wí ìyún náà, mo dákẹ́. Ẹ gbọ́, ọkùnrin tí ọ̀gá àwọn ẹlẹ́sìn lẹ́tà rẹ̀, ṣe lẹ́tà rẹ̀, ṣọ́ọ̀ṣì ni. Mo mú kọ́ rẹ̀, má rán mi létí. Ọmọ mi Bákàrè lẹ́ o. Orí rẹ̀ ó kànkẹ́, ó dàgbà o. Ó kú làákàyè, ó kú làákàyè. Gbogbo iṣẹ́ tó rán sí Bọ́lá, Bọ́lá ọmọ Tinubu, gbogbo ẹ̀, mo ká pátápátá. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ gidi ń bẹ tọ́pọ̀ ọkùnrin yìí sọ o. Ẹ má kó dànù o, Bọ́lá, má kó dànù, má kó dànù o, má kó dànù. Bó tilẹ̀ jẹ́ pé ara yín ni, ara yín ni ẹgbẹ́ tó sọ orílẹ̀-èdè yìí di bó ṣe dà yìí náà ń bẹ ń bẹ, kò parọ́. Ó ti dupò ààrẹ náà rí. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ti rí báyìí ní ìsinyìí, ẹ má jẹ́ a takora wa, àwa Yorùbá, ẹ má jẹ́ ká sọ pé kò mọ̀ ṣe o, ẹnìkan ló mọ̀ ṣe o.
Àkókò tí Bọ́lá nílò gbogbo yín rèé o. Ṣùgbọ́n tí Bọ́lá bá wá sórí kunkun níṣẹ́ tá a ní ó jẹ́ yìí, ẹ̀yin ẹ tí ẹ gbọ́ nǹkan tí olùṣọ́ àgùntàn Pàìtọ́ Bákàrè, ẹ gbọ́ ohun tó ń gbọ́. Bákàrè, kí ló wí?
Mr. President, if you are truly on the side of the poor, if you are serious about the welfare of the people, if you truly want the poor to breathe, as you have once said, then kill corruption and not Nigerians. Fellow citizens, the rallying cry by which the Save Nigeria group galvanized Nigerians in January 2012 at Gani Fawehinmi Park, Ojota, was kill corruption, not Nigerians. This was our cry when we made it evident that our fight was not against the removal of the fuel subsidy, but against the corruption in the system. This was our fight when, amid the threats to my life and family, right there at Ojota and live on national and international television, I called out by name those individual and corporate entities who had allegedly ravaged our nation. Mr. President, given the complexity of the Nigerian economy, we are not thoroughly convinced that your palliatives will be sufficient to cushion the effect of your policies on the Nigerian citizen. What we do know, however, is that on May 29, 2023, you swore an oath to be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria and to preserve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria. May I remind you, Mr. President, that Chapter 2, Section 14, subsection 2, subsection B of the Constitution states that the security and welfare of the people shall be the primary purpose of government. Therefore, in compliance with your oath of office and in accordance with the Constitution of the Federal Republic of Nigeria, our demand on you, the current, and it's just current, the current occupant of the office of the president, our demand on you is the same demand that we made 11 years ago. Mr. President, kill corruption and not Nigerians.
Ẹ ṣeun. Mo tún bọ̀, mo tún wá jẹ́ iṣẹ́ tí olówó bàbá wa Bọ́lá Ìgè, iṣẹ́ tó rán sí Bọ́lá Tinubu, wọ́n tún jẹ́. Ṣùgbọ́n èyí tí mo sọ yìí ní kéré ní wèrè ń ṣe sà, bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀, ó dọwọ́ yín o, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà ẹlẹ́wẹ̀ẹ́tù, ọ̀rọ̀ yìí dọwọ́ yín o. Ẹ ṣeun, ẹ ṣeun o, tẹ́ mo ti jíṣẹ́ tẹ́ rán mi fún Bọ́lá òun.